Kíní kan ló sọ ogun tí ó yà yín lẹ́nu.
Now.
Ẹnìkan wà tí ò yọnu síbi tí mo jòkó yìí, sògìlúlù. Mo bá fi àdúrà lọ lóde àti mo fọ̀rọ̀ mo tọ́ wèrè nu. Ló bá ní ah, ìmáàmù Ọ̀fà bẹ́ẹ̀ ṣe ń wo èmi èyí sẹgbẹ́ rábì ìyá rẹ̀ ní bá ń kán bò mí, èmi sì yára sọ̀rọ̀. Kò yọnu kọ́ o.
Kò yọnu ni.
Lójú èrò ó fẹ́ kí wọ́n mọ̀ pé ó ń ṣàgbà mọ́ mi. Ń sin mọ́ mi, ó sin mẹ́rẹ̀ ìjọ náà sì dákẹ́. Ọlọ́run gbàdúrà mi, òde ńlá kan bá dé bàbá ọmọ náà kú, èèyàn ńlá, Amẹ́ríkà ló ti wálé. Wọ́n ti sọ fún mi pé imam ẹ̀tọ́ àti ké Kùránì nínú síkà kan báyìí yóò gba 20,000. Àwọn ló dábàá àfa àwọn àjò àwọn àǹkì mọ́ ní ẹ mọ́ fún bàbá ní Kùránì kan òkè, àgbàlagbà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
إلزم باب ربك واترك كل دونه واسأله السلامة من دار الفتون.
Wọ́n ń gba Kùránì 20,000, ojú rẹ̀ ń bu náà, wọn ò fún un. Ó tún wá dásìkò tí ń fàdúrà lọ àwọn yẹn yẹn sinmi tẹ́ ẹ dàgbà.
Bẹ́ẹ̀ni.
Kálukú ń ṣàdúrà, wọ́n ń rí nǹkan tìkẹ́tìkẹ́.
Bẹ́ẹ̀ni.
Abárábànà àtúnṣe máa ń tó ṣe ló bá di 4:30 ń dajì jọ́ kejì, nǹkan ń gbọ́ ẹsẹ̀ mọ́mi ni ṣe ṣe ṣe. Ah, mo ní kí ló dé dídájí? Mo bá jáde, ó wá gọ sẹ́yìn mọ́mi, wọ́n wá ní dákun, ọ̀ yìí sì bínú. Ah, mo ní màmí kí ló dé? Wọ́n ní ọ̀ yìí bínú. Mo wá ti rí i, mo lémi náà kọ́ ni wọ́n sẹ̀ ẹ̀yin ní fẹnu gún lóde, ẹ̀yin ní ń pìtà màmá tó bí mi ní abẹ́ tó bí odidi èmi. Ah, àwa tá a lè yálé wèrè.
Àbí?
Olórí ibú ò lè bírú wa. Mami nígbà tó ti wá bá ń wọ̀ tó ti wá bá yẹn ẹsẹ̀ rẹ tán, èló ni ẹkún bàbá oníye báyìí bá bọ́ni bá kó fún un níjọ́ ló ti sinmi ẹnu ẹ̀. Gbogbo ẹ̀yin àgbà bú tẹ̀ fẹ́ lórí rẹ̀ àbúrò yín níbi tẹ̀ gbà kádàrá, irú àbùkù tí ó kàn yín nù.
Bẹ́ẹ̀ni.
لا يضيق صدرك فالحادث يهون.
Tí wọ́n sọ ń bí lónìí nù o, kódà ẹ̀yin ìyàwó ilé ẹ lọ yọnu.
Ẹ lọ yọnu.
Tó bá ṣe àfẹ́kẹ́yìn lọ́kọ́ gba tiẹ̀, ẹ máa róòlù kẹ́ máa jẹun ayọ̀.
Náà. Bẹ́ẹ̀ni.
Ṣèbẹ́ máa ránṣẹ́ ni.